Robbers who had blocked the highway. The hoodlums reportedly stopped a tanker driven with suspected bullet wounds. Security operatives later launched a bush combing operation and intensified a manhunt to track down the fleeing suspects. The Commissioner of Police in the state, Femi Haruna, commended the bravery and swift response of the police operatives and local vigilantes involved in the operation. The police, however, urged members of the public to remain vigilant and report suspicious activities to security agencies to enhance safety on major highways in the state. And still on security matters, the State Police Command has arrested a suspect in connection with a fatal altercation that occurred in the Ashalu community of Lalupon in Ibadan. According to the police, community authorities reported the incident to the Iyana Offa Divisional Headquarters after local security guards alerted them to a confrontation involving a group of youth in the area. The injured victims were rushed to a hospital at Iyana Offa for treatment, while one of them later died from his injuries. Police operatives led by the divisional police officer at Iyana Offa responded promptly to the report and visited both the scene of the incident and the hospital for documentation. One suspect, Giwa Sadiq, has been arrested in connection with the case, while the body of the deceased has been deposited at the Adeoyo State Hospital Morgue, Ring Road, Ibadan, for autopsy. The police say efforts are ongoing to arrest other suspects who fled the scene, and the Commissioner of Police in the state, Femi Haruna, has urged residents to remain vigilant and encouraged members of the public to promptly report suspicious activities to the police. Fashion enthusiasts and industry stakeholders gathered for the Young Bay Craft Runway Show, a colorful event celebrating creativity, style, and emerging talent in the fashion industry. The show featured the unveiling of new collections on the runway, highlighting bold colors, distinctive designs, and cultural expressions that reflect the evolving fashion landscape in Nigeria and beyond. Our reporter, Oyeshile Oloyede, was at the event and reports.
The runway came alive with vibrant colors, striking designs, and creative expressions as models showcased a variety of outfits. Each piece told a unique story through fabrics, pattern, and styling, reflecting the creativity and dedication behind the brand. The organizers of the show, Aderonke Olasupo and Adebanke Olasupo, explained that the Young Big Craft brand began its journey in 2018, growing steadily through passion, creativity, and family support. They noted that every design produced by the brand represents culture, individuality, and hard work.
For me and my sister, fashion has always been about more than clothes. It's about identity, it's about culture, and the courage to create something really beautiful and something that speaks not just the design, but about the fashion, the culture, and the roots where we came from.
We've been into fashion since 2018. Yeah, we're just making different designs, creating stuff and everything. And really, that was where it first started. Then we just basically grew into it.
The runway presentation furthered three distinct collections. The Owambe collections, designed for stylish everyday wear. The pants collection, which combines versatility for both casual and office settings. And the semi-formal collection, blending traditional elements with modern fashion for special occasions. According to Aderonke Olasupo, the designs are created not only for the local market but also with international audiences in mind. She added that the runway show is planned as an annual event with a vision to expand the platform to include more creatives and vendors while promoting local talent on the global stage.
It all started from my mom.
Yeah, creating the opportunity for us to learn how to sew. And then with time, we as sisters decided that we can collectively do something beautiful with it because we keep on creating different styles that we keep wearing and our friends keeps admiring it from them. One thing I can say for certain is that our style is not the everyday style that you see out there. Yeah, we have created something unique and something spectacular just for like and very particular to us, something that comes from our heart and
As the models confidently walked the runway, they brought each designs to life, reflecting the inspiration and vision behind the collections. Guests at the event expressed excitement, noting that platforms like the Young Big Craft Runaway Show encourage innovations and provide opportunities for emerging designers to showcase their talent. As the show drew to a close, one message stood out. Fashion continues to evolve, and platforms like the Young Big Craft Runaway Show are helping creativity, talent, and cultural expression flourish. Oyeshile Oloyede, BCOS News.
Channel 134 and Channel 113 on Star Times. And now, before I go, report all criminal activities in your area to the police. Police is your friend. And that ends Oyo State Today. Thank you for staying with us. Good afternoon.
Ibi tó kọ́ síbẹ̀ kọ̀ọ̀kan mi inú kó filẹ̀ lẹ́ kó filẹ̀ nílẹ̀ fún mi.
Tí ìjókòó ìbá wa rọ̀ yìí wípé kẹ́ ẹ fi sílẹ̀ fún un.
Ayò pé Kí n yọ̀ǹda rẹ̀.
Ètò tí ò fẹ́yàn jẹ ni Ṣódà Bẹ́ẹ̀. Ó ń padà bọ̀, ó dé tán, kò ní pẹ́ dé. Kí gan-an là ń sọ? Ètò yín, ètò wa, ètò olùgbèjà mẹ̀kúnnù, Ṣódà Bẹ́ẹ̀, tí mò ń máwòrán ìpínlẹ̀ Ọ̀yọ́ alágbàálẹ̀ ń ta rẹ̀ jẹ tá a fọwọ́ ọlá gbá lójú. Ó tún ti kalẹ̀ lákọ̀tún sí mọ̀máwòrán ìpínlẹ̀ Ọ̀yọ́, Ṣódà Bẹ́ẹ̀, olùgbèjà mẹ̀kúnnù. Káàbọ̀ sí mọ̀máwòrán ìpínlẹ̀ Ọ̀yọ́ nílé akéde lóríta ti Baṣọ̀run ìlú Ìbàdàn.
Jésù olóore o. Mẹsáyà olóore.
Áńgẹ́lì náà sì dáhùn, ó sì wí fún wọn pé kò sí níhìn, nítorí tí ó ti jíǹde gẹ́gẹ́ bí ó ti wí. Hallelujah! Jésù yè títí ayé. Ìgbìmọ̀ ọdún àjíǹde ilé akéde BCOS Easter Committee ń fi àsìkò yìí pé gbogbo ọmọlẹ́yìn Kristi, lẹ́gbẹ́lẹ́gbẹ́, iléeṣẹ́ ńlá, oníṣòwò kéékèèké, ilé ìjọsìn lọ́lọ́kan ọ̀jọ̀kan àti gbogbo àwọn tí Ọlọ́run bẹ́gi ọlà fún láwùjọ láti wá ṣe onígbọ̀wọ́ àwọn ètò wa lọ́lọ́kan ọ̀jọ̀kan oníṣẹ́jú 5, 10, 15, 30 ìṣẹ́jú àti wákàtí kan lórí rédíò wa Olúyọ̀lé 98.5 FM àti tẹlifíṣàn wa BCOS Television. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ máa bọ̀ ní yàrá 18, room 18, ní ilé akéde BCOS, oríta Basọ̀run, Ìbàdàn, tàbí kẹ́ ẹ pé alága ìgbìmọ̀ ọdún àjíǹde BCOS Easter Committee Chairman lórí 08056414464. Jésù lolúwa.
Ìròyìn tó jìròyìn lónìí tí ó lè sọ ẹnì kan fẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí ẹ̀ṣẹ̀.
Welcome to another episode of Converse in an Apron. I am your host, Roseanne.
I'm Pay.
And I'm Fumilayo. So today I'm switching up the ingredients for this dish. So I have my protein here and stockfish. Three different kinds of breakfast today, three in one. So me, I'm going to be making my favorite go-to breakfast that I can eat every day. That's the last thing.
Okra pepper soup is ready.
Chef Fumi, give them. Oh, I pray it's not too spicy for me. Coconut milk moi moi. Well, today we are going to find out how we make that. I don't understand why I struggle with this moi moi wrap. I have found somebody
who likes pepper more than Fumi. Wow.
Ẹ káàsán, mo kí wa kú dédé àsìkò yìí, mo kí wa káàbọ̀ sórí ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ wa fún tòní. Olúwaṣeun Akínọ̀ṣun ni oníròyìn yín. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ yìí ti dóòlà ìṣẹ̀lẹ̀ ìdigunjalè tí kò bá wáyé lópòpónà márosẹ̀ Ògbómọ̀ṣọ́ sí Ìlọrin, tí ọwọ́ sì tẹ afurasí kan kí wọ́n tó gba ọkọ̀ epo tó kún fún dísù ní ọwọ́ rẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé ní abúlé Ẹgbẹ́dá lójú ọ̀nà Ògbómọ̀ṣọ́ nígbà tí ọkọ̀ ìpàráàrò ikọ̀ ọlọ́pàá àtàwọn ojúlalákànfì ń ṣọ́rí kọjú ìjà sí àwọn adigunjalè tó dí òpópónà yìí. Ìròyìn fi yé wa pé àwọn oníjàǹdùkú náà dá ọkọ̀ epo èyí tí ọ̀gbẹ́ni Surajudeen Sulaiman wà dúró, tí wọ́n sì jí gbogbo nǹkan tí awakọ̀ yìí àti ọmọ tí wọ́n dìjọ ṣiṣẹ́ ní lọ́wọ́. Kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ yìí, Fẹ́mi Haruna, wàá mọrírì àwọn ọlọ́pàá àtàwọn ikọ̀ ojúlalákànfì ń ṣọ́rí tó darí iṣẹ́ ìdóòlà náà. Ẹ̀wẹ̀, ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ yìí ti tẹ àfúrásì tó lọ́wọ́ nínú ìjà tó bẹ́ sílẹ̀ ní Àṣálú nílùú Lálùpọ̀n nílùú Ìbàdàn. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe wí, àwọn adarí ní agbègbè náà ló fi ìròyìn nípa ìṣẹ̀lẹ̀ yìí tó ẹkùn iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ìyànà Ọ̀fà létí nípa ìjà tó bẹ́ sílẹ̀ láàrin àwọn ọ̀dọ́ agbègbè náà. Àwọn tó farapa lásìkò ìjà yìí ni wọ́n ti gbé lọ sílé ìwòsàn tó wà ní Ìyànà Ọ̀fà fún ìtọ́jú tó yẹ, níbi tí ẹnìkan ti pàdánù ẹ̀mí rẹ̀ láti pasẹ̀ ọgbẹ́ tó gbà sára. Àwọn ọlọ́pàá náà tètè dáhùn sí ìṣẹ̀lẹ̀ yìí nígbà tí wọ́n ta wọ́n lólobó, tí wọ́n sì ṣe àbẹ̀wò sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ọ̀kan lára àwọn afurasí yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Giwa Sodiq, lọ́wọ́ ti tẹ̀ nígbà tí wọ́n ti gbé òkú ẹni tó pàdánù ẹ̀mí rẹ̀ lọ sílé ìgbókùúsí nílé ìwòsàn ìjọba Adéọ̀yọ́ tó wà ní agbègbè Ring Road nílùú Ìbàdàn fún àyẹ̀wò láti mọ ohun tó ṣokùnfà ikú rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá fi kún wípé akitiyan ti ń lọ lọ́wọ́ láti mú àwọn afurasí tó kù tí wọ́n ti sá lọ. Kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ yìí, Fẹ́mi Haruna, tí wàá rọ àwọn èèyàn láti máa fojú sọ́rí àti pé kí wọ́n máa tètè fi ìròyìn nípa ìṣẹ̀lẹ̀ tó bá mú ìfura dání tó àwọn ọlọ́pàá létí. Àwọn olólùfẹ́ oge ṣíṣe, àwọn iléeṣẹ́ tó ń ṣe àgbélárugẹ àṣà àti oge ṣíṣe tó fi mọ́ àwọn tó ní nǹkan ṣe lágbọ̀n yìí ni wọ́n kóra jọ pọ̀ láti fi bùkún ẹwà oge ṣíṣe èyí tí wọ́n ń pè ní Yongbe Craft, níbi tí wọ́n ti ń ṣe àfihàn àwọn ẹ̀bùn lóníranran lágbọ̀n oge ṣíṣe. Àkànṣe ètò náà ni wọ́n ti ṣíṣọ lójú àwọn ohun àrà ọ̀tun níbi ètò yìí, èyí tá a bá ń sọ̀rọ̀ nípa àṣà àti oge ṣíṣe ní àwùjọ wa. Akọ̀ròyìn iléeṣẹ́ wa BCOS Oyèsílẹ̀ Olóyèdè báwọn péjú síbi ètò náà. Ẹ jẹ́ kí Adémọ́lá Balógun kó jábọ̀ ìròyìn tó ń bọ̀ fún yín.
Àkànṣe ètò ṣíṣe àfihàn iṣẹ́ ọnà lẹ́ka oge ṣíṣe ló tún gba ọ̀nà àrà ọ̀tun yọ pẹ̀lú bí wọ́n ṣe ṣe àfihàn àwọn àràǹbarà lẹ́ka iṣẹ́ ọnà pẹ̀lú bí àwọn arìnrìn oge tí wọ́n ṣe ń dára lóríṣiríṣi. Ọ̀kọ̀ọ̀kan àfihàn tí wọ́n ṣe níbẹ̀ ló ń sọ nípa ìtàn kan tàbí òmíràn, tàbí kó sọ wípé ó ń pe àkíyèsí sí àwọn ìṣe àti àwọn ìlànà àti àṣà àti ìṣe àwọn kan. Kò sí iṣẹ́ ọnà kan tàbí àfihàn oge ṣíṣe kan tí kò ní ohun kan ní pàtó èyí tó ń sọ nípa rẹ̀, èyí tí wọ́n ṣe àfihàn rẹ̀ níbẹ̀. Àwọn tí wọ́n ṣe àgbékalẹ̀ ètò ọ̀hún, Adérónkẹ́ Ọlásùpọ̀ pẹ̀lú Adébánkẹ́ Ọlásùpọ̀, wọ́n ṣe lálàyé pé ìrìn àjò Yongbe Craft ló bẹ̀rẹ̀ lọ́dún 2018 tó sì ń dàgbà sókè láti ìgbà yìí láti pàṣẹ ìfaradà àti ìfẹ́ èyí tí wọ́n ní sí àgbélárugẹ iṣẹ́ ọnà àti oge ṣíṣe, tó fi mọ́ nípasẹ̀ àtìlẹ́yìn èyí tí wọ́n rí gbà láti ọ̀dọ̀ ìdílé wọn. Wọ́n wòye pé gbogbo àwọn iṣẹ́ ọnà kọ̀ọ̀kan tí wọ́n ṣe àfihàn rẹ̀ ló dúró fún àṣà àti ìṣe kọ̀ọ̀kan àti iṣẹ́ ọwọ́ ẹnì kọ̀ọ̀kan. Àfihàn iṣẹ́ ọnà oge ṣíṣe ọ̀hún ni wọ́n pín sí ìsọ̀rí mẹ́ta. Ìsọ̀rí kìíní ni ó wà ń bẹ̀ connection, èyí tó wà fún ìmúra ojoojúmọ́. Ìsọ̀rí kejì ni part connection, èyí tó ní ìdàpọ̀ ìmúra gbẹ̀fẹ́ tàbí ti ẹnu iṣẹ́ ọba. Ìsọ̀rí kẹta ni semi formal connection, èyí tó jẹ́ ìdàpọ̀ ìmúra tiwantiwa, èyí tó ń ṣe àfihàn ìgbàlódé tó ní ṣe pẹ̀lú bí òde òní bí ó sì ṣe ń lọ tá a bá ń sọ̀rọ̀ nípa ìmúra ti òde òní àti bí ó ti ṣe ṣe pàtàkì sí láwùjọ wa. Gẹ́gẹ́ bí Adérónkẹ́ Ọlásùpọ̀ ti wí, àwọn ìsọ̀rí mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ṣe àfihàn rẹ̀ yìí ló jẹ́ àfihàn iṣẹ́ ọnà lẹ́ka oge ṣíṣe, èyí tí kò sì wà fún àmúlò lábẹ́lé nìkan, ó wà fún àwùjọ lápapọ̀. Ó fi kún pé àkànṣe ètò ọ̀hún ni wọ́n ṣètò rẹ̀ láti lè jẹ́ kí ó jẹ́ nǹkan ọdún èyí tí wọ́n yóò máa pèsè rẹ̀ lọ́dọọdún tí wọ́n sì máa ṣe àfihàn rẹ̀ lọ́dọọdún pẹ̀lú àfojúsùn láti mú àmúgbòòrò bá ẹ̀ka iṣẹ́ ọnà àti àgbélárugẹ ẹ̀bùn àtinúdá àti oge ṣíṣe lílànà ti òde òní.
Ní òní yìí, a show brand wa mẹ́ta. Yeah. Ìkan jẹ́ fún àwọn alákọ̀wé, but then kò kí ń ṣe àwọn alákọ̀wé nìkan, ó jẹ́ alákọ̀wé tí a tún wá fi aṣọ òkè mọ́. Yeah. So àwọn aṣọ tó yẹ pé èèyàn lè wọ̀ lọ sí party, ẹ lè wọ̀ jáde, ẹ lè wọ̀ lọ sí anywhere tó bá wù yín ni. A tún wá ní àwọn collections tó yẹ pé ṣòkòtò lásán ni. Àwọn ṣòkòtò yẹn ẹ lè wọ̀ fún formal, that is lọ sí ibiṣẹ́, ẹ lè wọ̀ fún casual, that is lọ sóde. And àwọn aṣọ wa kò sí fún age group kan, ó wà fún everybody, àtọmọdé àtàgbà.
Bí àwọn arìnrìn oge náà ṣe ń ṣe àfihàn àwọn iṣẹ́ ọnà lóníranran ló ń ṣe kóríyá fún àwọn iṣẹ́ ọwọ́ àwọn tí wọ́n ṣe àwọn nǹkan náà, tó sì ń pe àkíyèsí àwọn èèyàn sí àgbéǹde àṣà àti ìṣe nílànà ti òde òní.
Àwọn àlejò tí wọ́n fìwé pè tí wọ́n péjú síbi àkànṣe ètò ọ̀hún, wọ́n gbádùn ara wọn dọ́ba, tí wọ́n sì fi ìdùnnú wọn hàn pẹ̀lú ìwòye pé irúfẹ́ ètò bẹ́ẹ̀ ló ti ṣílẹ̀kùn ọ̀pọ̀ àǹfààní sílẹ̀ tá a bá ń sọ̀rọ̀ nípa àfihàn oge ṣíṣe, iṣẹ́ ọnà àti àwọn àfihàn ẹ̀bùn àtinúdá. Bí àkànṣe ètò ọ̀hún ṣe wá ń lọ sí parí báyìí, ọ̀pọ̀ àǹfààní ló ti ṣí sílẹ̀ lẹ́ka iṣẹ́ ọnà, oge ṣíṣe àti àgbéga àṣà àti ìṣe, tó fi mọ́ ṣíṣe àwárí àwọn ẹ̀bùn lóníranran èyí tí ó fi ara sin. Adémọ́lá Balógun ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.
Tó Yorùbá bọ̀, wọ́n ní onílùú kì í jẹ́ tú. Nítorí náà, rí dájú pé o kó ipa tìrẹ náà sí ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́. Aago 8 àmúlẹ́lẹ́ ní ká tún pàdé fún àkójọpọ̀ ìròyìn wa lẹ́kùnrẹ́rẹ́. Títí ìgbà náà, ẹ kú ìgbádùn àwọn ètò wa.
Ibi tó kọ́ síbẹ̀ kọ̀ọ̀kan mi.